Ọmọ Ṣéwù, wọ́n ṣépè fún ẹni. Mo fẹ́ ní 48 hours kó jáde kó tender apology fún ọmọ yẹn in the sake of Alhaji Shehu Buhari Musa. Ọmọ Ṣéwù, tábà ti drag bàbá yẹn, èèmọ̀ máa drag yẹ o. Jáde kó, mo fẹ́ 48 hours. Ọmọ ẹ̀kọ́ tọ́ lọ nífẹ̀ẹ́ Shehu Buhari Musa bí àti yẹn torí àti yẹn ò ṣẹ́ yẹn. Tẹ́ bá rí tó bàbá Buhari ti ní fọ́tò tó ti ń wé gbọ́, tó ti ń mú gbọ́ ẹgbẹ́ wa, ẹni tó sọ bẹ́ẹ̀, kóòtù ti ní kókó approve ẹ̀. Mo dẹ̀ bí pé wọ́n approve ẹ̀ tó bá yá. Wọ́n wá sọ ẹ di bully. Recently mo ní fídíò ẹ̀kan tó bu ṣe tó bu Gani Adams, ibà Gani Adams lọ́nà òǹgbìjọ lẹ́sẹ̀ tó lẹ́sẹ̀ Igboho, ó ní kó mọ̀ bú Gani Adams. Ẹgbẹ́ ẹ bá tag wọn àti ẹ bá tag wọn àti Buhari pọ̀ mọ́. Ṣé Buhari ò mọ̀ rí o? Kò family ṣé Buhari family kò family ẹ̀. Ṣé Buhari ò kàn kéwù? Ṣùgbọ́n òun ṣé Buhari ló ń lò láyé fífẹ́ rẹ̀ wá. Mo fẹ́ ní 48 hours, tó bá kó tọ́ lọ nífẹ̀ẹ́ ṣé Buhari ọmọ Musa, kó jáde kó tender apology fún wọn yẹn. Bàbá àwọn olórí burúkú tẹ́jọ́ wà wọn ni kò bá ṣe. Ọmọ ṣẹ́wù alájáde sọ̀ṣẹ́ o, olórí burúkú ni ẹ o. Ìwọ nìkan ló máa ń bú gbogbo àwọn èèyàn. Ṣé máa ṣe kọ́ńkẹ́wù nìyẹn? Alájáde sàjọrí, ẹ bú ya dáadáa, ẹ gbé ṣépè dáadáa, torí ẹ wà bá òun lọ́wọ́ bá yín. Ọmọ ṣẹ́wù, ìwọ ní fẹ́ bá sọ̀rọ̀. Kí ló ṣe é tó yóò tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri? Kí ló ṣe é náà? Ṣé kí ó tó ké kò fún ẹ ní làákàyè ni? O ò ní bíbí rárá ni? Ṣé o láwọn tán lè máa kọ́ṣùn ẹ̀ ká máa pẹ́ ẹ̀yìn ọ̀dà ni? Ẹ̀dùn náà, ẹ̀yin Yorùbá ṣe burú báyìí náà, ẹ̀yin Yorùbá burú gan o. Onísọkúsọ pọ̀ lẹ́nu Yorùbá o. Ẹ ṣe máa rò tọ́ tẹ́ máa ṣe báyìí. Ẹ jẹ́ ká máa sòtọ́ wọ́n sí náà. Mi ì dá sọ̀rọ̀ lórí social media, ṣùgbọ́n máa dá sílé yìí nítorí ọmọ ṣéwù, ọmọ burúkú ni. Má wo torí àti jẹ kó lọ bá yára ẹ jẹ. Tẹ́mi tẹ́mi káyẹ̀ ti bàjẹ́ báyìí, ó ti ń ba yára ẹ jẹ́. Nígbà tí gbóná, nígbà tán kọ ẹ wá, ẹ̀yin Yorùbá, kí ló dé kí n sòtọ́? Olóògbé yìí pé ẹ̀ ń bú Lizzy Anjorin, Alhaja Lizzy Anjorin, ẹ̀ ló ń ṣépè. Ìwọ tó bú tó ló ń ṣépè yẹn, ṣó ṣépè fún ẹ? Ìgbà tí wàá bá ṣó ṣépè fún mi, kí n fẹ́ kí ló wá ṣépè fún mi sí? Ọ̀rọ̀ pé bí ẹ support kọ́ mi ò support yẹn, ẹ mọ̀ mí dáadáa, I don't do that. Ọmọ ṣéwù, àṣìírè ni ẹ. Oníyàn kan wọ́n send message pé wèrè, do video for Alhaja Lizzy Anjorin, let me see something. Ẹni ẹ tún pè é wèrè o, ó wá jáde, ó wá ń bá Alhaja Lizzy Anjorin. Can you tell us kí ni wọ́n ẹ ṣe fún ẹ? Kí ni wọ́n ẹ ṣe fún ẹ? Ó dẹ̀ ń ṣe fídíò yẹn lọ́wọ́ nìyẹn. Ó post yẹ, kò tí pé 10 minutes, ó ti ní comment bí 198. Wọ́n dẹ̀ ń sọ fún ẹ wípé máa retí àti gbèpè. Wọ́n ní mọ́fà olófà, wọ́n ní tó bá fà wà kúkọ o, oní kò sí problem. Ó ti gbà sọ, ti fà sọ, ti wúkọ, ó wá ń bínú, oní wọn ò ṣe sorry fún ẹ. Kò ní yẹ ọgbà tó ṣe sorry fún ẹ yẹn. Ọgbà tó ń kẹgbà kẹgbà, ó ní wọ́n ti dàrú. Ṣé lè jẹ́ wà báyìí ni? Ẹ jẹ́ ká bira wa léèrè. Ṣé wàá báyìí? Ọmọ ṣéwù, àlùbáríkà ṣéwù báyìí, ọmọ tó ń lò, ṣé bó ṣe ń drag àbáyé pẹ̀lú ẹ, ṣó like ẹ? Let me tell you something. I give you just 48 hours kó o jáde kó o tender apology f'Alhaja Lizzy Anjorin, torí wọ́n yóò ṣe é. Ìjà àwọn tó ń bára wọn jà mọ́ra wọn náà, kí n tiẹ̀ pẹ̀lú tiwọn? Ṣé kí o tó kí o fẹ́ làkàyè ni? Wọ́n wá ló ń bú ya ẹ, ó bú bàbá ẹ, á bú yẹ, á bú bàbá ẹ. Kódà ọmọ tó ti bí yóò gbèsè pé ìwọ tó bá ti fẹ́ pè lọ́ba ẹni lè pè ní sọ ṣe pè fẹ́ tí ọ̀rọ̀ bá kódà bó ṣe báyìí wáyé táàkì lọ straight ká sọ̀rọ̀. Ìwọ tó ń pè é lépè yẹn, ṣó ti ṣépè fún ẹ? Gbé fọ́tò jẹ́ pè jáde fún ẹ wá. Ìgbà tó lọ bú náà, tó lọ bá lẹ́ni yéé dẹ́ lọ bá yàn, ẹ̀yin náà lè lọ́ mọ́ bá. Mi ò support yẹ. I don't support person. Mi ò support yẹn. Èmi náà ti lọ bá inú tó sọ̀rọ̀ sí mi rí. Mo lè kọ́ bínú. Èmi lọ bá náà, kò wá bá mi. Ọmọ ìṣẹ́wù, sórí nǹkan tó ń gbé nípa bá ṣe ń jáde ìṣẹ́wù Buhari Musa lóye kí n máa bínú o. Mo fẹ́ ní 48 hours kó jáde kó tender apology fún ọmọ yẹn in the sake of Alhaji Shehu Buhari Musa. Tẹ́ drag yẹ pẹ̀lú tiẹ̀ tó ẹ pé wọn nìkan ni wọ́n ń bú, kò ní ká èmi. I'm not care. Wọn bá máa ṣépè fún ẹ, kó máa bẹ̀, kó kàn mí. Ó ń lo àlùbáríkà bàbá yìí náà. Ó gba múra, ó gba Mẹ́kà, ó mú yẹ lọ Mẹ́kà, gbogbo Mẹ́kà tó lọ yìí, sọ́wọ́ ẹ̀ ló fi lọ ní. Àlùbáríkà ohun bàbá Shehu Buhari tó ń lò ni wọ́n ayé fi fẹ́rẹ̀. Ó gba àwọn fans tó kójọ, àwọn olórí burúkú wọn tó pààyè tí wọ́n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ó sọ sí àfa, ó sọ di bully. Ṣé Shehu Buhari náà bully? Ó wá bú alájà yẹn, ó pè ní dìgbòlugi. Ó tún ṣe fídíò kan sẹ́yìn, olóṣogbo owó, ó ṣe ṣogun, ó ṣe ṣogun òṣì, wọ́n ṣe ṣogun òṣì fún ìyàtọ̀ bí ẹ lọ́mọ. Wá, mo fẹ́ ní 48 hours, tó bá kó tọ́ lọ nífẹ̀ẹ́ ṣe Buhari ọmọ Musa, kó jáde kó tender apology fún wọn yẹn. Bàbá àwọn olórí burúkú tẹ́jọ́ wà wọn ni kò bá ṣe. Ẹni fídíò tí bá ti drag yẹ, tí bá ti lè forúkọ àbáyé sí, màá máa drag yẹ o. Lọ bèrè mi dáadáa, èmi sáà ní báyẹn já. Tó bá ti ṣe tó ti drag báyẹn, ọmọ ṣẹ́wù, màá máa drag yẹ o. Màá drag yẹ, màá drag bàbá yẹ o. I don't used to do that. Má gba àbùkù lọ bá àbá yẹn. Má sọ̀rọ̀ ẹ di ọmọ jẹku, ó pè kó dajẹ, ó pẹ yóò dajẹ, ó pa ìgbìgbà, ó gbé bá bẹ wàlé. Ìgbà tó gbá 1 million lọ́wọ́ Sam Larry, ó lọ bá bàbá Buhari o, kò fún sílẹ̀ kan o. Ó ń lo àlùbáríkà àbáyẹ o. Gbogbo bí kíbi ni wọ́n ti mẹ́ follow àwọn nìkan lọ bí millions. Bàbá tó tẹ̀lé yìí kò ní mílíọ̀nù, kò ní follow yẹn o. Ìfẹ́ bàbá yẹn fi tẹ̀lé ẹ. Wá sọ̀rọ̀ ẹ di bully.
Recently mo ní fídíò ẹ̀kan tó bú ṣe tó bú Gani Adams, Ibà Gani Adams lọ́nà òǹgbìjọ lè Sunday tó lè Sunday Igboho, ó ní kó mọ̀ bú Ibà Gani Adams. Wo èèyàn mi ní Sunday Igboho, ọ̀rẹ́ mi ni, ọ̀gá mi ni, ẹni tí mo gbà fún ni. Tí bá ní fídíò mi tó bá dùn mí, tí bá polóyè á ní bàbá ẹ mọ̀ sàn kankan, ẹ̀yin ẹ máa wòran tí àwọn ọ̀tá Ọlọ́run bóyá wọ́n sọ nìyẹn. Kò ní kéde kan jáde kó mọ̀ búyàn. Ìdí ètí fídíò mi bá ká mi lára, mi ò kí pé Igboho tó ní bá pẹ̀ kò jẹ́ kí n sọ̀rọ̀. Ó wá bú Gani Adams, ó wá fi ń dán ẹni méjì sílẹ̀ láàrin àwọn ọmọ Gani Adams àtàwọn ọmọ Ṣẹ́ka àtàwọn olóyè Sunday Igboho. Wọ́n ṣépè fún ẹni disclaimer. Gbogbo yẹn gbọ́, mo ní fídíò kan tálájà kan ṣe. Alájà, salamu alaykum warahmatullahi wabarakatuh. Ẹ má bínú, ẹ má gbọ́ mi. Mo gbọ́ tẹ́lẹ̀ pé kí ṣé Buhari kó call ẹ̀ ọ̀dà pé tí ṣé Buhari ò bá ṣe bẹ́ẹ̀, ẹ máa gbé gbogbo àṣírí gbogbo fídíò ṣé Buhari jáde. I'm like that, mo like ẹ bẹ́ẹ̀. Nínú fídíò ìbùkọ́ tẹ sọ yìí pé ṣé Buhari bu àwọn onígbó, ìyẹn bí yẹn ni wàhálà mi ká lè fi níbi 20. Mo dẹ̀ bílí pé nǹkan tó tọ̀nà ni káàfọ́ òṣèwádìí pé ẹ mọ̀ mú gbó o, tẹ bá mú gbó orí yóò yìí. But wáyé pé ìmí ìwá wà o, tẹ ẹ ní tí ṣé Buhari ti yàn jìbìtì, ẹ pílì ẹ jáde, èmi ká máa ń gbẹrù sí bàbá yín sọ̀rọ̀ sí ṣé Buhari Musa. Wọ́n ṣe òkan já fáàmì tó wọ́n yẹ ká jẹ́ tí mo gbà fún tó bàbá yín sọ̀rọ̀ sí wọn. Ìgbà tó ṣe nǹkan tí ò da nígbà ọ̀rọ̀ tàwọn àwọn àdàbí àgbà yẹn tílé sásàlì, mo dá sí fún wọn, mo bá wọn sọ̀rọ̀. Tẹ bá rí ìta ti fẹ́ yàwó, wọ́n yà yàwó níyàwó lálẹ́, ẹgbẹ́ jáde, má bá yín kàdú sí, má bá yín sọ̀rọ̀ sí bàbá sí Buhari tó yà fẹ́ mi mọ̀ yẹn. Ààrẹ àmọ́lálẹ́ ni ẹyọ kan oṣù báyìí lóní, ó dẹ̀ ti fẹ́ nkẹ́ tipẹ́, ó dẹ̀ máa ń sọ̀rọ̀ wá sí pé ẹyọ ọkùnrin tágbára òkè kó fẹ́, ó tí ìtọ́jú ìyàwó ẹyọ kan, ó tún lọ ń fẹ́ kejì, ó jí àwájú Ọlọ́run, ó máa ṣe wá síbẹ̀. Ṣùgbọ́n tẹ bá rí ìta pé ó ti ṣe kinní, ó ti yàwó yàwó yálè, tẹ bá ní báyẹn jà nítorí owó, ó ní ráìtì kò ní máa fẹ́ fún káwọn àfa kankàdé táǹgbẹ́nu ìlú wọn ẹ̀tọ́ láti òyìn Ìlọrin kẹwàá ní kó pa 10,000 kájà pín 5,000, kò lè possible. Àfa máa ń kọ̀ lórí ìyẹn kó ló ń ṣiṣẹ́, ẹ jẹ́ kó náà mowó délé òun nẹ́bí ńlé. Tó bá yàrá ìtìyẹn wọ́n gbé fídíò ó mú gbó ẹ, fídíò ó mú gbó lẹ́fẹ̀ẹ́ sọ, tẹ́ ẹ bá ti rẹ́ẹ̀dì ẹ mú jáde. Wọ́n lọ́lùwọ̀ mú gbó, ọba àlù mi ni ẹ̀rí wà bá àrí lẹ́nu ẹ̀, ó ń wé ó mú gbó náà nìyẹn. Ẹni tí òun kì í mú gbó ìwé gbó kò yẹ yín. Tẹ́ ẹ bá rí tó bàbá Buhari ti ní fọ́tò tó ti ń wé gbó, tó ti ń mú gbó, ẹgbẹ́ wa ẹ tó sọ bẹ́ẹ̀, kóòtù ti ní kókó approve ẹ̀. Mo dẹ̀ bí pé wọ́n approve ẹ̀ tó bá yá. Ọmọ ìṣẹ́wù alájáde sọ̀ṣẹ́ o, olórí burúkú ni ẹ o. Ìwọ nìkan ló máa ń bú gbogbo àwọn èèyàn. Ṣé máa ṣe kọ́ńtẹ́wù nìyẹn? Alájáde sàjọrí, ẹ bú ya dáadáa, ẹ gbé ṣépè dáadáa, torí ẹ wà bá òun lọ́wọ́ bá yín. Onídìgbò lùgìrì sọ́ọ̀bù ara ní ẹ̀jẹ̀ ni, sọ́ọ̀bù yẹ ẹ̀jẹ̀, sọ́ọ̀bù àbẹ́ ẹ̀jẹ̀ ni. Dìklẹ́mọ̀ wọn mọ̀ ẹgbẹ́ ẹ bá tag wọn àti ẹ bá tag wọn àti Buhari pọ̀ mọ́. Ṣé Buhari ò mọ̀ rí o? Kò family ṣé Buhari family kò family ẹ̀. Ṣé Buhari ò kàn kéwù? Ṣùgbọ́n òun ṣé Buhari ló ń lò láyé fífẹ́ rẹ̀. Àlùbáríkà ẹ̀dẹ̀ pọ̀, kì í ṣòun nìkan. Àìmọye àwọn àfáà lẹ́nu fún bàbá Buhari fi ṣe lẹ́ṣọ̀ táyé dẹ̀ fẹ́ràn wọn. Gbogbo ẹ tó bá lẹ́ẹ̀kì ohun àfáà ṣé Buhari, kò sábà tó lè máa lóhun ṣé Buhari tẹ̀ ní rí pé ó máa follow ẹ̀. Òun ló ń lò ó gbọ́ àwọn tó ti ẹ̀jọ́ máa kéwù bàbá tí àbá máa ń kó jáde kiri, tó ń jáde fẹ́jọ́ lọ Ìbàdàn, lọ Abẹ́òkúta, lọ Kaduna, lọ Kánò. Àlùbáríkà tó máa ṣẹ́wù gbà kò sí tó ti rí gbà ní gbogbo wọn. Wọn àdẹ̀ jẹ́ lọ sí ẹ, wọ́n gbà pé Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún ọ ni. O lọ múra, o lọ, o gba múra lọ́fẹ̀ẹ́, o gba àjì lọ́fẹ̀ẹ́, o tún gbà fún yẹ lọ́fẹ̀ẹ́ lára bàbá àtàrà bàbá yìí náà ni. O lọ Cairo, o gba visa visit Cairo, o lọ Cairo ara bàbá yìí ni. O ti fi ọ̀rẹ́ ní bàbá yìí, àwọn bàbá yìí, o ti fi gbalẹ̀ gba gbogbo ẹ̀ gbà pẹ̀lú ìṣe, o ti fi gba 1 million lọ́wọ́ àgbègbè recently ara àlùbáríkà bàbá yìí. Ṣùgbọ́n ó lọ kí bàbá yìí lówó, ṣùgbọ́n àwọn tó ní ìsìn pé kò gbé kò gbé jákèjá máa jáde bàbá yẹn lórí ọ̀rọ̀ tó kẹ̀ Chelsea wá báyìí ni ṣó ṣépè fún ẹ rí ni? Kí n tiẹ̀ pẹ̀lú tiẹ̀, àwọn tó bára wọn dà àwọn ọmọra wọn náà, kí n tiẹ̀. Mo ti fẹ́ gbé ẹ̀sùn bàbá ṣé ò bá rí láì mọye tẹ́ ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ní last year. Lọ́dún náà kọ́ bàbá yìí ti wọ́n yẹn so many times pé kí n tiẹ̀ kọ́ mo bá wọn yẹn lẹ́ni. Ṣé àbàkọ́ táàdì bàbá jà lórí social media, àwọn àfáàní wọn bára wọn jà, bó dẹ̀ ṣe wà nìyẹn. That is a business partner. Orogún òwò náà bára wọn ṣe kò ká wọn náà. Kí ni ìjà kọ́ bá jáde sí? Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bú àbá Buhari, tẹ́ ń já àbá Buhari mọ́, ẹ jọ mo bẹ́ẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Bàbá ò mọ̀ rí, kì í sọ bàbá, bàbá ò kọ́ ń kéwú, ó kàn táàpù ara àlùbáríkà bàbá ló fi ń jẹun kiri. Ọmọ ṣẹ́wù, mo fẹ́ ní 48 hours, jáde kò tender apology fọlájà yẹn. Bàbá ní kò má ṣe àtiwọ́ àtàwọn ní kò má ṣe kò ní yẹ ogbó yín. Bẹ́ẹ̀ ṣe wò mí, mi ò kí ṣọ̀tà alájà ní sàǹjọ́rì, ìyàwó ọdún lẹ́ni fáǹsì ẹni, ọmọ bíbí mi fáǹsì ẹni, ọmọ mi nígbà kan tó wọ́n fa Lizzy Anjorin lẹ dáàdì mi ẹkú kọ́ mi lọ́mọ láìfù tiẹ̀ ní kò kàn mí tí ìgbà tí wọ́n bá kò lè gbé mi ṣẹ́pẹ̀. Ọmọ ṣẹ́wù, tábà ti jáde bàbá yẹn, èèmọ̀ máa jáde ẹ̀wù jáde kò mo fẹ́ 48 hours. Ọmọ ẹ̀kọ́ tọ́ lọ nífẹ̀ẹ́ ṣẹ́wù bàbá Musa bí àti yẹn tọ́lá àti yẹn ò ṣẹ́ o tún lọ ní jìbì, ó ṣe ògbówó, ó ṣe lọ sọ̀gùn ṣe fún ìyàtọ̀ bí ẹ lọ́mọ, ó ṣe sọ̀gùn ṣì fún ìyàtọ̀ bí ẹ lọ́mọ. Mi ò fẹ́ kọ́ mi ó pọ̀ jù. I give you just 48 hours, tender apology fún àti yẹn tọ́lá àti yẹn ò ṣẹ́ kọ́ tó bá ti ṣe ẹnu tó bá ti ń drag, tó bá dákọ̀ àbàṣe Buhari kò kàn mí, ẹ bá dákọ̀ báyẹn àmà drag yẹ o. Àwọn sàlámù aleykum warahmatulahi wabarakatuh.